Babátúndé Ednut, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Babátúndé Ednut, mo dúpẹ́ pé ẹ post mi o. Babátúndé Ednut, nínú àwọn content kéékèèké tí mò ń ṣe, ẹ sì tún rí náà rí mi, ẹ dẹ̀ tún post mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Babátúndé Ednut. Èmi ò tiẹ̀ mọ̀, èmi kàn sọ ọ́ lórí social media nígbà kan, kò tí ì pẹ́ gan tí mo sọ, because mo bẹ̀rẹ̀ TikTok mi gan, mi rò kò tí ì ju bí oṣù káàbọ̀ lọ. Mo kàn sá sọ wípé ọmọ tó bá ti pé ọkùnrin ò lè lo wákàtí kan lórí obìnrin, ọkùnrin ò lè lo 30 minutes lórí obìnrin. Ẹ dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ bá mi sọ́ di, ẹ dẹ̀ bá mi escalate ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Babátúndé Ednut. Àjọṣepọ̀ wo ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, mo ṣe tún ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag mi, ẹ jọ̀ọ́, ẹ tag mi, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ follow mi sà. Mo bẹ̀ yín ni sà, mo fẹ́ kẹ́ ẹ tag mi, kẹ́ ẹ dẹ̀ follow mi, Babátúndé Ednut. Èmi kàn post ni o, mi mọ̀ pé bí ṣe máa ń rí nìyẹn o. Èmi ò mọ̀ pé bí ṣe máa ń rí nìyẹn, pé kí n kàn sá post, pé kí èmi kàn sá fi kí n máa fi.